أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. Mo ti ṣe live kan lálẹ́ àná, ṣùgbọ́n live yẹn mo ṣépè ńbẹ̀ púpọ̀, mo ṣépè ńbẹ̀ púpọ̀, ìpè yẹn ti pọ̀ jù lórí ọ̀rọ̀ tí àfa kan tó ń pè ní Lukman Wesu àbí kíni jẹ́, tó jáde tó ń sọ nípa mi nígbà tí wọ́n send ẹ̀ tí mo sì lálẹ́ àná. Àkọ́kọ́ ni pé ó kọ́kọ́ jọ mí lójú fún àfa yẹn pé gbogbo gba gbogbo àwọn nǹkan tí bá máa ń ṣe nípa mi láyé, salbiyat ni. Tó bá lóun fẹ́ sọ̀rọ̀ kan tó jọ mọ́ bí láti back ọ̀rọ̀, salbiyu náà ni ó mú wa. Mo ṣépè fún ẹ, mo dẹ̀ ṣépè fúnra mi lánàá níbi live yẹn. Níwọ̀ tó ń jẹ́ Lukmanu kíní kan náà ibi àbí kíní kankan tó nǹkan máa ń sọ̀rọ̀ bí bèbí tó dàbí àkànmọ́lẹ̀ igi lásán. Kátiẹ̀ ní orí fídíò tí Sunday Igboho sọ, Sunday Igboho ló fi arínú ara wọn sọ̀rọ̀ báyìí, kì í ṣèmi mo sọ̀rọ̀ báyìí tó ń gbé fọ́tò mi síbi fídíò. Blogger ni ẹ̀ náà, blogger òun ni ẹ́. Nígbà tí mo parí fídíò yẹn tán ni call oríṣiríṣi wọlé fún mi tí gbogbo àwọn kan pè mí. Nínú wọn ni màá dákọ wọn, nínú wọn ni Bàbá Bàrígà. Bàbá Bàrígà ló wá bẹ̀ mí pé gbogbo ọ̀rọ̀ yìí, àṣírí rẹ̀ àwọn mọ̀ o, pé èmi kọ́ ni Sunday Igboho ń tọ́ka sí o, pẹ̀lú pé wọ́n láwọn pé àwọn àfáà kan nílọrin àwọn jọ sọ̀rọ̀, kì í ṣèmi náà ń tọ́ka sí o, àwọn mọ̀ àwọn tó ń tọ́ka sí o, kì í ṣèmi torí àwọn àti wọ́n jọ sọ̀rọ̀. Èmi àti Sunday Igboho jọ sọ̀rọ̀. Pípẹ́ tí mo ti pe Sunday Igboho láti London níjọ́ òní, tí mo ti pè wọ́n níjọ́ òní nígbà tí mo wà London, tí àfáà kan ní kíní kan Èkìtì, mọ́mù kíní kan Èkìtì, tó drag mi jáde lórí ọ̀rọ̀ ó sì rẹkùn òsì rẹkùn tán ní wọ́n bọ̀ wá sí Kwara, wọ́n wá sí Kwara, pé mi ni mo ní kán mọ̀ wá, tí mi dẹ̀ mọ̀ nǹkan kan nípa nǹkan yẹn tí mo jáde tí mo fi pe Sunday Igboho, gbogbo yẹn ò rí fídíò yẹn. Látijọ́ yẹn ni èmi àti Sunday Igboho sọ̀rọ̀ gbẹ̀yìn báyìí, wọ́n náà wọ́n báyìí. Wala anatullahi alkasi kọ́lọ̀ mọ́tà mú mi lẹ́nu dání kó má jẹ́ kí n ṣépè bíbí, torí pé èpè ni mo fẹ́ kọ́ rẹ́ ti bí fídíò yìí. Èyí tàbí sẹ́pẹ̀ ó kílókọ rẹ̀, Bàbá Bàrígà, wọ́n ní ká jọ ká delete ẹ̀. Mo ní ká mọ́ delete ẹ̀, kó kàn hide ẹ̀, torí mo ṣépè ń bẹ̀ lánàá gan. Mo ṣépè fúnra mi débi tẹ́ pé ilẹ̀ bẹ́ẹ̀ ya. Mo dẹ̀ ṣẹ́ fún wọn Lukman náà ibi kíní kan wo lórí búì náà. Kọ̀sọ́dà wípé o ní nǹkan míì tó fẹ́ ṣe lórí net lẹ́yìn pé kó máa bà àwọn èèyàn ló kọjẹ́. Èmi àti Sunday Igboho, London tí mo ti dé yìí ni mo ti bá wọn sọ̀rọ̀ gbẹ̀yìn. Láàárọ̀ ìjọ tí wọ́n lọ mú ọmọ wèrè yẹn, tá lọ mú, táwọn ọlọ́pàá lọ mú, tí ó ṣẹlẹ̀ pé wọn ò fẹ́ jẹ́ kí wọ́n rí mú. Àfáàwà Alágúsí lọ́kọ́ pè mí. Mo dẹ̀ ń pe nọ́mbà ṣífù bẹ́ẹ̀, wọn ò dẹ̀ gbé. Wọn á pe àbúrò wọn Abdulkabir pé sórí nǹkan tí ṣífù ń ṣe. Ó ní kí ló ṣẹlẹ̀? Ó lóun wà nílé ni wọ́n máa ń gan mọ́ tọ̀, wọ́n ti lọ ibi báyìí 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 báyìí, ọmọ yẹn jẹ̀ jáde. Ó ní òótọ́ ni o, wọn ò sí nílé o. Ó ní kò lè jẹ́ bẹ́ẹ̀, yóò nídìí tó fi rí bẹ́ẹ̀. Ah, mo ní gbogbo òdì tó bá fẹ́ fi rí bẹ́ẹ̀, kò yẹ kí wọ́n lè jáde lọ́kàn lọ bọ́ ọmọ yẹn, because ìgbà tí ń bú wa, tí ń bú gbogbo wa, tí ń bà wá ló kọjẹ́ ṣe mọ́ wà ń bẹ̀. Tí mo tún kí fún ọmọ yẹn, ó lóun á pè wọ́n kí n dákun kí n ní sùúrù. Ní wàláhì ìní bá wọn sọ̀rọ̀ mọ́ láyéláyé mọ́. Wàlànàtúláhì alal-kasibin. Ní wàláhì, because Islam bí àti kí wọ́n ń gbìjà ẹlẹ́bọ lórí mùsùlùmí. Àbùkàbí yẹn lè mọ gọ́bà mi ní ṣépè, wàláhì tàlá mi ní ṣépè. Hello, wàláhì mi ní ṣépè. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Mo dẹ̀ rọra sọ̀rọ̀ yẹn fún ọmọ yẹn tó fi di mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, tèmi àti Sunday Igboho bá jọ sọ aráàfin ẹyọ kan báyìí, aráàfin ẹyọ kan báyìí, oh ok, Mo fẹ́ fẹ́ pèlè ni o. Tèmi àti wọn jọ sọ́rọ̀ àfẹ́ yọ kan báyìí di sin tí bá ṣe lẹ́yìn ìgbà tí mo ti pè wọ́n London jò ní èmi àti Sunday Igboho lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí gan. Wọ́n kàn ti gbọ́hùn mi bẹ̀dẹ̀, èmi àti wọn ò jọ sọ̀rọ̀ báyìí. Èmi nu Ọlọ́run nu, mo fara mi lọ́lọ́run lọ́wọ́. Àjọ sọ kẹ́límọ̀ kan báyìí torí bí mi jẹ́ kí wọ́n mọ́. A ní ọ̀dọ̀ wọn lọ bí ìjẹta sóní yìí, mo ní ìlọ́mọ fún ẹni tí mo fẹ́ ràn lọ́wọ́ níwájú wọn, mo ní ìlọ́mọ. Bàbá Gàlú wa pè mí ní kí n dákun, àwọn fọlọ́n bẹ̀ mí. Fídíò yìí àwọn fẹ́ kí n dìde pé kì í ṣe kankan, mo ti ṣépè jù ń bẹ̀, ìpè yẹn ti pọ̀ jù, pé kí n jọ tuntun Ọlọ́run. Àwọn fẹ́ kí n dìde fídíò yìí, kí n jọ tuntun Ọlọ́run pé n tí ń ṣẹlẹ̀ yìí àwọn mọ̀ dáadáa, àwọn mọ̀ àwọn àfáà tí ń tọ́ka sí, kì í ṣe èmi. Kókó dà nínú ọ̀rọ̀ yẹn, àwọn tún jọ jà pẹ̀lú ẹnìkan torí àwọn padà jọ sọ̀rọ̀. Àwọn àfáà méjì tí ń tọ́ka sí, àwọn mọ̀ wọ́n pé kì í ṣe mi, pé ó yí àwọn pa, ó yí àwọn pa. Pé àwọn jọ sọ̀rọ̀ pẹ̀lú àwọn àfáà méjèèjì yẹn pẹ̀lú Chief Sunday Igboho, pé wàláhì àwọn fọlọ́run búra, àwọn mọ gbogbo àṣírí ọ̀rọ̀ ìkéṣe mi ní báwí rárá. Pé ọ̀rọ̀ tó dẹ̀ sọ tó ní ọmọ yìí pé tó ń sọ fún ọmọ ẹlẹ́bọ yẹn, kí ló ọmọ kíní kan ta lọ́lọ́run yẹn pé mo dẹ̀ fẹ́ràn pé ó kàn fi lò bẹ́ẹ̀ ni láti fi mú orúkọ mi kó lẹ́nu ẹ̀ pé kó kàn mọ̀ mí léèyàn dáadáa. Mo ní kò yẹ ká máa pè mí léèyàn dáadáa fún ẹlẹ́bọ mi yẹn ṣe èèyàn dáadáa fún un, kí ló fẹ́ mọ̀ mí léèyàn dáadáa sí, kí ló fẹ́ ṣe fún mi? Agbára rẹ̀ sọ́ká mi ni tí báyìí kí a bá ń lọmọlúàbí fagbára ta Ọlọ́run ká mi ni. Mo tún pe àbúrò wọn, ó ní wàláì tàláì nǹkan tó ń rí fáàsì òun ni first case ọkọ ní tí mo fi yànda tí mo fi fílẹ̀ yẹn pé òun ni wọ́n ń rí fáàsì. Mo ní tó bá kí mi tán fi eléyìí kí mi lọ́dọ̀ eléyìí ìbá mi ló kọjá ni ìyẹn òun ní mi kò mí pé wọ́n ò tún mi ṣe báyẹn láti pé kí wọ́n sọ fún ta Ọlọ́run pé èmi láìkì ta Ọlọ́run lọ́nà wo. Ọlọ́run jẹ́ kí n láìkì ẹni tí ń bọ́ ànábì, Ọlọ́run jẹ́ kí n láìkì ẹni tí ń bọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí n láìkì àwọn tí ẹni tí ń bó kan bàbá jẹ́. Òun gbọ́ bàlọ́ níwà láìkì rẹ̀ láti bó síbò. Ta Ọlọ́run yẹn gan ẹbí léèrè látijọ́ tí ó ti kó lọ ni sẹ́mi àti ẹ sọ̀rọ̀ rí, sẹ́mi àti ẹ sọ̀rọ̀ rí. Ó dá kí èèyàn máa sọ̀rọ̀ kí èèyàn máa fi pèlè wà láì fídíò tí mo ní tán ní pé ká dìlítì yẹn yín padà túlẹ̀ o, torí mo láìkì káwọn èèyàn gbọ́ dáadáa. Ẹ ló báyìí pé ẹ ṣeun ọjọ́, ẹ ṣeun ọjọ́ tí mo yànda kéèsì tèmi, kí mo yànda kéèsì mi níjọ́ náà. Ẹ ló báyìí kò pé èmi àtọmọ yẹn pọ̀ rí láyé di àsìkò yìí. Ẹ ló ẹ ṣeun o, kò pẹ́ èmi àti ẹ̀ pọ̀. Tó bá yẹ kó pè mí àti ẹ̀ pọ̀ rí tó fi di pé yóò arúgbó àbí mo fẹ́ràn òun, màá pàdé pẹ̀lú Ọlọ́run. Lukman Wesu wàá pàdé pẹ̀lú Ọlọ́run kò tó dàbí bí kíní igi kùkùtẹ́ òun. Blogger ni ẹ̀ náà, Lukman Wesu náà yìí bí àbí kí ló ń jẹ́ blogger ni ẹ̀. Gbogbo wàhálà wa nínú ẹ̀sìn ó dẹ̀ máa ṣe bí kí wọ́n ló ń ṣe nǹkan, ó lè ṣe ó lọ kírètì studio òfin sọ̀rọ̀ lásán. Wọ́n láwọn ni wọ́n ṣe nínú ẹ̀sìn táwa, wọ́n láwọn ni wọ́n ń ṣe nínú ẹ̀sìn táwa. Ìwọ Lukman Wesu náà ibi yẹn, wọ́n láwọn Ọlọ́run ayọ̀ sí ẹ, wàá dẹ̀ rí, watch out, wàá mọ̀ kó ti ṣe Ọlọ́run lára mi. Lukman Wesu Ọlọ́run máa yọ sí ẹ láìpẹ́ yìí, mo fi ọ̀rọ̀ ní bùrà sí wàá rí, wàá mọ̀ pé àfáà ni mí, wàá mọ̀ pé àfáà ni mí, mo fi Ọlọ́run búra sí, Ọlọ́run máa yọ sí ẹ, wàá rí, tí gbogbo ayé ó dẹ̀ gbọ́ ni mo sọ fún ẹ. Ah, kí ni ẹ dùn mí gan. Àfáà kan náà ní tiẹ̀ yíhun ní tiẹ̀ mi bá ní problem náà torí pé òun gbé ọ̀rọ̀ tiẹ̀ gba bíbí kàtí fẹ́ béèrè ọ̀rọ̀ ni pé ṣé bẹ́ẹ̀ ni sọ pé alùsùnà ni àfáà yẹn. Mo dẹ̀ láìkí bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, mi ò tiẹ̀ bínú sóhun rárá, wọ́n sẹ́ndẹ̀ sí mi ni. Ó ní ṣé ó làbí ibù ọ̀rẹ́ kíní ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́lọ́run, ó pè mí lẹ́ẹ̀mẹ́ta kíní kan Gbọ́láhàn ọmọ yẹn jẹ́ ǹjẹ́ òun náà broda Abdullahi Gbọ́láhàn bóun ṣe béèrè yìí ìyẹn ò ní mí nì. Ó ní ṣé bẹ́ẹ̀ ni torí ẹnu tá a ti gbọ́ ni Bàbá Bariga sọ fún mi pé ṣe kí mo ń kó tèèyàn ni, èmi ò kí n parọ́ o, because mo lè bínú gan, máa flow out, máa blow out anything, anything, kò sí tó kàn mí o. Bàbá Bariga ní nǹkan tí Sunday Igboho ṣe yẹn, wọ́n kàn fi mú ọ̀rọ̀ mi kó lẹ́nu ọmọ yẹn ni. Mo ní kò ní nìkan mú ọ̀rọ̀ mi kó lẹ́nu ẹ̀ náà. Kí ló tá bá kẹta Ọlọ́run kò tó bá jẹ́ méje àbí tó di 300 kò tó mi mú. Tá bá tó yọwọ́ ti ìjà àfa àti tún dè mí mọ́lẹ̀ gan kó ń bẹ̀ ní street ayé, wọn ò bí dáa, wọn ò bí aláya rẹ̀ re. Tá bá yọwọ́ ìjà àfa kó ń bẹ̀ tí n bá lò ìjà àfa, wọn ò bí dáa. Bí you anybody tálẹ́ nìyẹn, wọn ò bí dáa lórí ilẹ̀ yìí kọ́ kí n yọwọ́ ìjà àfa kó ń bẹ̀ pé kí ìjà àfa ìjà àfa máa ń dín mọ́lẹ̀ tí bá yẹ pé abájá àfa ta ló tó bẹ́ẹ̀ nu yín tó lè face mi. Mo manage ẹnu mi láti má ṣe pé fúnra mi ni ọ àti fún bọ̀bọ̀ Lukmanu kíní kan wẹ́sù kúkúrú dákú lórí búì. Òun náà jẹ́ sọ̀rọ̀ kẹjọ ní pé wàláhì tógun bá fc láàrin àwa mùsùlùmí sí àwọn kèfèrí, àwọn kèfèrí ló gẹ̀ẹ́tì wa torí àfẹ́ràn ara wa mọ́. Gbogbo àwa mùsùlùmí àfẹ́ràn ara wa mọ́ rárá rárá. Ọlọ́wọ́ ẹ̀kọ́ kò ṣẹlẹ̀, wọ́n gẹ̀ẹ́tì wa. Wọ́n mọ nǹkan tí mò ń sọ. Ká ní pé àbúrò rẹ̀ àbọ̀mọ̀ ìyá rẹ̀ ní n bá jẹ́ Lukmanu wẹ́sùn náà ibi lórí ibú. Ká ní jẹ́ ọmọ àbúrò rẹ̀ àbọ̀mọ̀ ìyá rẹ̀ n bá jẹ́, ṣé máa try láti pé kó bring me down láti bí mo ṣe ṣe wàhálà lájọ yìí débi tí mo dé yìí, kò máa gbé mi sí ojú ọba ayé gẹ́gẹ́ bíi pé èèyàn burúkú ni mí. Wàá mọ̀ láìpẹ́ kọ́ lọ́n ti bẹ́ẹ̀ jà. Mo fi wo tí o bá mọ̀ èmi nù Ọlọ́run nu. Wàá mọ̀ kọ́ lọ́n ti bẹ́ẹ̀ jà. Wàá rí Lukmanu wẹ́sùn náà ibi, wàá mọ̀ pé o ti ṣe ọ̀rọ̀ sọ, because wáyé tó ń gbé fọ́tò mi tó wá ń gbọ́dọ̀ kalẹ̀ bíi pé òun sọ̀rọ̀ tó normal. Fídíò tí mo tún ṣe tí mo fi sọ̀rọ̀ lórí Sunday Igboho, o tún sọ pé ẹ wò nísìn, ẹ wo ọ̀rọ̀ yìí bó ṣe da tó yìí, ẹ rò pé ọ̀rọ̀ yìí nísìn àfa àwọn káwọn mùsùlùmí lè mọ̀ ní pé dáadáa ni wọ́n. Tó bá ké bẹ́ẹ̀ ní tákì tó sọ yẹn bẹ́ẹ̀ ni Lukman wẹ́sùn náà ibi dáńkú, tó bá ké tó sọ bẹ́ẹ̀ ni òun fẹ́ ṣépè ni, tó bá ké tó wúyẹ ká ní bẹ́ẹ̀ ni lóòótọ́, ká ní bó ṣe sọ ọ̀rọ̀ fídíò mi yẹn tó analyse ẹ̀ ká ní bẹ́ẹ̀ ni, èmi àti ẹ wájú Ọlọ́run tá a bá lẹ́jọ́ rẹ̀ tẹ́lẹ̀ á rojọ́ èmi àti ẹ, wàá rojọ́ ẹ níwájú Ọlọ́run o. Nítorí wí yẹn ká ní pé bẹ́ẹ̀ ni, wàá rojọ́ níwájú Ọlọ́run àtèmi àti ẹ, Ọlọ́run ó dáa dúró, àjọ rojọ́. Sunday Igboho, Sunday Igboho, ẹnìkan ní kí n mú un lọ́dọ̀ wọn, ẹnìkan ní kí n mú un lọ́dọ̀ wọn, tẹ́ni yẹn tí nǹkan tó dẹ̀ wá lọ́dọ̀ wọn, nǹkan yẹn pàtẹ́ ìmọ̀ láìfọ̀ ẹ̀. Mo dìkílà fún mi, mo ní ìlọ́mọ́, mo ní mi ò lọ́mọ́, mo ní mi ò, because mo máa ń kìlọ̀ fún ọ pé ẹ má dá sí ọ̀rọ̀ mùsùlùmí àti anybody, ẹ má dá sí o. Ẹ ti wà ní ibi tó ṣe pé ẹ lè claim anybody mọ́. Ẹ máa dákọ̀ Fúlàní, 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 Fúlàní. Ṣé ọmọ wèrè yẹn lèmi wà láìkẹ́ ẹni tí ń dákọ̀ Fúlàní, Fúlàní gbogbo à? Ṣé Fúlàní nípa yẹn ni àbáwọn èèyàn? Ẹ máa dákọ̀ Fúlàní, Fúlàní, Fúlàní. Òun bọ́ bá lọ ní wà láìkẹ́ kí kú dànù tí ma láìkẹ́ Fúlàní. Ah, mi ì láìkẹ́ láyé, òun bọ̀ níbi wọn láìkẹ́. Ó dà mí ní sẹ́pẹ̀ ní sẹ́pẹ̀ ní sẹ́pẹ̀, ó dà, ó dà, ó dà kì í má kú. Ah, ó dẹ̀ wá lọ gbé fídíò mi jáde, ó wá ń tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi. Lukman Wẹ́sù náà ìbí mo fà á lọ́lọ́ lọ́wọ́, wàá parí pẹ̀lú Ọlọ́run. Yìí tí mo ṣe nínú Islam yìí, wọn ò bí ọlẹ́ òṣèrú ẹ̀rí, òṣèrú ẹ̀rí. Ẹ̀ máa fẹ́ gba glory, ẹ̀ máa fẹ́ mọ̀ sọ̀rọ̀ bíi innocent olórí búdà nírú yín. Ìwọ́nu Ọlọ́run Lukman Wẹ́sù, Lukman Wẹ́sù náà ìbí, ìwọ́nu Ọlọ́run, wàá parí pẹ̀lú Ọlọ́run. Wàláhì tí bá sọ̀rọ̀ àwọn bàrígà tá pè mí pé kí n delete fídíò alẹ́ àná yẹn kó wà bẹ́ẹ̀ kí mi àtẹ́kẹ́jọ bẹ̀rẹ̀ battlefield. Wàláhì mùsùlùmí lórí burúkú ni ẹ̀sìn yẹn rẹ. Ká ní pé ẹ̀sìn Islam bá dàbí, ó bá dàbí ọ̀rọ̀ ẹgbẹ́ PDP, APC, nǹkan tó ń ṣe láyé yìí ni mo fẹ́ lọ́n búra sí i, àwọn yóò ti kó bẹ́ẹ̀ ẹ lánìyàn rẹ. Ṣé o ò lè wá nọ́mbà mi kò pè mí lẹ́yìn pé àfà báwo ni tí n bá tẹ̀ jẹ́ bí ẹ̀gbọ́n rẹ tí n lè jù ọ lọ, ń ṣàjẹ́ bí àbúrò rẹ, Àbí kí n jẹ́gbẹ́ ọmọ rẹ? Ṣe kí n wá tó báyìí nínú ayé, kéèyàn kan fẹ́ fẹnu bring me down? Gbogbo ọmọ tó bá bí àkàì, wàláì tàláì, ìwọ̀nù Ọlọ́run Lukman Uwesu náà ibi kò ní dáa fún ẹ. Àdàbí tó yẹ kí n tó sọ bẹ́ẹ̀ ní lókù. Kí ló dé? Bẹ́ẹ̀ dákẹ́, ẹ rí wí, bẹ́ẹ̀ sọ, ẹ rí wí. Ìwọ Lukman náà ibi Uwesu yìí, ìwọ̀nù Ọlọ́run nu. Wàlá ọlọ́mọ láìpẹ́ ìmọ̀ ìrètí Ọlọ́run, Ọlọ́run ayọ̀ sí ẹ̀, wá dẹ̀ rí in bad way, wá dẹ̀ rí pé àfáà ni mí. Ọlọ́run ayọ̀ sí ẹ, Lukman náà ibi Uwesu, wàlá Ọlọ́run ayọ̀ sí ẹ. Ó kì í ṣe yẹn re, kálí yẹn rí bá ní ẹni. Ah, irú ọ̀rọ̀ yẹn èmi sọ tèmi jáde lẹ́nu, ọ̀rọ̀ tèmi tèmi sọ jáde lẹ́nu. Ó dà ṣé wọ́n máa níyàn mi tóbi ń tú àníyàn mi fún mi. Ọ̀rọ̀ tí Sunday Igboho wá sọ lẹ́gàn ọ̀rọ̀ sọ lásán bẹ́ẹ̀ lásán, ẹyọ kan ẹyọ kan yẹn lẹ́gàn ni à kódà ọ̀rọ̀ tèmi nìkan tó wà bẹ́ẹ̀ yẹn, òun náà lórí mú pé mo fẹ́ràn rẹ̀. Bàbá ń bàrí gà mọ́ kí mo ń là mọ́lẹ̀ ni àwọn náà wá pè mí, aṣọ ọ̀dàgọ́ 2 òru lánàá ni tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí kí gbogbo ọ̀rọ̀ yìí làwọn mọ̀, àwọn mọ̀ kí mi ìsinmi rárá. Àwọn afárá tó dẹ̀ ń tọ́ka sí gbogbo wọn náà làwọn mọ̀, àwọn jọ sọ̀rọ̀ náà ni, àwọn àti ẹ̀ náà jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí pé kò tiẹ̀ sí mímí fíìmù rárá rárá. Ọ̀rọ̀ tó dẹ̀ tí ṣìbù sọ yìí pé mo dẹ̀ láìkí ọmọ yẹn o, wọ́n kàn fi sọ fún un ní pé síbù kàn fẹ́ fi mú ọkọ mi kó lẹ́nu ẹ̀ pé kó mọ̀ mọ́ mẹ́sẹ̀ mi mọ́. Mo ní kò nídìí títa Ọlọ́run bá mẹ́sẹ̀ mi gan ló fi mọ̀ pé èèyàn rẹ ni mí, tí bá ń bú mi gan ló fi mọ̀ pé èèyàn rẹ ni mí, tí bá ń bú mi tí ń ṣègbè fún mi gan ló fi mọ̀ pé èèyàn rẹ ni mí. Irú wọn ká máa bú yẹn náà ló dáa náà làwọn yóò fi mọ̀ pé èèyàn wà pẹ̀lú àwọn mùsùlùmí. Wọn ò gbọ́dọ̀ máa yìn mí, tó máa ń yìn mí kí ni mo fẹ́ gbàgbé ẹ̀yìn yẹn? Who is who? Who is in mani wàhùwà tani Ọlọ́run níwájú mi? Ah, kò tó mi mú. Ọlọ́run máa ń gbọ́. Mo kàn ti ń rọ̀ pé gbà tí yẹn ti bímọ táwọn ọmọ yẹn náà ti ń bọ̀ tàtà ti ń sọ̀rọ̀, òun làwọn yẹn fi ń calm me down. Ah, kò sí ìran àṣà tẹ́ ń ṣe tí mi lè ṣe. Wàláì, kò sí ìran àṣà ká má lè polójú tẹ́ ń ṣe tí mi lè ṣe. Go and ask of me. Kò sí ìran àṣà tẹ́nibọ̀dì ṣe tí mi lè ṣe. Bọ̀ eléyìí mi àti Uwesu yìí àjọ bẹ̀rẹ̀ nìyẹn. Àwa mùsùlùmí wáyé táwọn ń ṣe báyìí gan-an, ẹ ní ìyẹn tí wọ́n ṣe nǹkan rẹ̀, olórí burúkú ní kò ní dá fún gbogbo mùsùlùmí. Owó mùsùlùmí olórí bú, ẹ̀yin mùsùlùmí alábòsí kò ní dá fún yín. Wo màá start pẹ̀lú yín báyìí because mo kàn máa wò pé kí n dákẹ́, kí wọ́n máa fa aṣọ Islam ya pẹ̀lú pé àjọ ń jà. Mo ní àwọn àlàfo bíi tó yẹ kí n jà sí, tó yẹ kí n sọ̀rọ̀, kí n sọ̀kọ̀rọ̀ sí, but ká ní Facebook bá jẹ́ nǹkan tí yẹn lè sọ tó yẹ kí ọ̀dọ̀ ẹni tí yẹn sọ sí nìkan ni ó lọ ni ìbá dáa, but gbogbo ayé ni ó rí. Àwọn tó fẹ́ fi wá sẹ̀sìn náà wọ́n ó rí, àwọn tó fẹ́ bu wa náà wọ́n ó rí, àwọn tó yẹ tiwa náà wọ́n ó rí, àwọn ẹlẹ́sìn mi wọ́n ó rí. Náà ni mo fi mọ́ dákẹ́. A lot nǹkan ni mo fẹ́ fèsì ẹ̀, a lot nǹkan mo kí tí máa jáde nísìnyí báyìí nísìn Facebook nísìn gbogbo ayé ni, ẹlẹ́bọ̀ ó rí, Kírísítẹ́nì ó rí. Ìdí nìyẹn tó fi ń dákẹ́. Bọ̀ ẹ má tírígà mi, ẹ má tírígà mi, màá bẹ̀rẹ̀ padà. Máa gbogbo àwọn akẹ́kọ̀ọ́ mo ti pàtì, máa tọ́ bọ̀, máa tọ́ lẹ́ẹ̀kọ̀kan. Ẹ bá àwọn àti gangan ni sẹ́rí wàláhì mi ìfẹ́ sọ̀rọ̀ ni o, bí a kì í dákẹ́ báyìí náà. Lukman Uwesu wọnú Ọlọ́run nu gbogbo tó yín pa mi. Ká ní bẹ́ẹ̀ ni, ká ní bẹ́ẹ̀ ni, èmi àti ẹ wájú Ọlọ́run àmọ́ rojọ́ lọ́rọ̀ yìí. Èmi àti ẹ àáròjọ́ wájú Ọlọ́run pẹ̀lú ògùn Ọlọ́run tọ́lọ́run bá tẹ̀ ní dáa lójú pé ó fẹ́ ní ká pé kí ẹ má ní ṣírò. Èmi àti ẹ lórí ọ̀rọ̀ tó sọ lórí mi, Lukman Uwesu náà ibi dáńkú, èmi àti ẹ níwájú Ọlọ́run àmọ́ rojọ́. Àdàbí tó yẹ pé gbogbo tó wí yẹn bẹ́ẹ̀ ni lóòótọ́. Nínú ẹ tí mo respect tí mi fẹ́ sọ̀rọ̀ sí ní Sunday Igboho wà níbi ọ̀rọ̀ yìí, mo sọ̀rọ̀ sí wọn. Kí ló dé? Àbá Abdulkabir tó jábúrò wọn yẹn, ó lè jẹ́rìí mi. Ọ̀rọ̀ tí mo sọ ní ẹ̀yìn kámẹ́rà pẹ̀lú ẹ̀ lórí fóònù, ó burú gan. Mi gbọ́ sọ̀rọ̀ ẹ̀ lórí nẹ́ẹ̀tì mi àti ẹni yẹn táyọ̀ fi di ọ̀run àní kíra mọ́, torí ó dùn mí gan. Wáyé tẹ́ ló ń gba ọmọ yìí lẹ̀. Bẹ́ẹ̀ ṣe bóde sí yẹn, Islam pé ẹ̀yin lẹ́ ń ránṣẹ́ tẹ́ ẹ̀ rán sí wa pé mo bú wa bú Islam, bẹ́ẹ̀ mi ṣe kà á sí nìyẹn.
Sọ fún Kàbírù àbúrò wọn bẹ́ẹ̀, nǹkan tí Chief ṣe, ó dùn mí o, ó dùn mí gan o, ó dùn mí gidigidi gan ni o, ó dùn mí gidigidi gan ni o. Ah, kò yẹ fún nǹkan méjì ló fi dùn mí. Alákọ̀ọ́kọ́ ni pé fún yíyí ara tiwọn gangan gangan gangan, ẹ ti di bàbá gbogbo èèyàn. Ẹ̀yin tẹ́ fẹ́ sì kí ọ̀lú, definitely náà ìbáyìí nísìnyí, nǹkan tó ń sọ pé ẹ̀ ń bá Fúlàní jà ní adẹ́gbẹ́, definitely òun náà ni agenda yín lóòótọ́. Bẹ́ẹ̀ mi náà ti mọ̀ yín ni mo fi ń sọ̀rọ̀ yín káàkiri. Ẹni tó ròyìn tó mi nú àfa kò fẹ́ sí àìmọye àwọn tí mo torí wọn, mo torí yín dọ̀tá wọn nínú àwọn àfa, nínú àwọn mùsùlùmí mi, nítorí pé èmi ẹ̀ parọ́, mo dẹ̀ máa ń sọ̀rọ̀ bí mo ṣe mọ̀ yẹn ni ìdá, nítorí pé wọ́n bínú ìwà ní sọ tí bẹ́lẹ́ mi. No, you are not my God, you can't kill me now. This level, o ò lè pa mí now. Torí ẹ̀ mo fi máa ń sọ mind mi. Mo máa sọ fún mi, mo ní nǹkan tí ṣíbù ṣe, ó dùn mí o, ó dùn mí gan o, ó dùn mí gidi gan ni o. Wọ́n ìtàn ló ń dá sí ọ̀rọ̀ yìí fún nǹkan méjì. Àkọ́kọ́ ni pé ẹ ti di ẹni gbogbo èèyàn, ẹ̀yin tẹ́ fẹ́ sì kí ọ̀lú, ẹ lè wà bias. Eléyìí túmọ̀ kí wọ́n wà bias. Mo sọ bẹ́ẹ̀ fún Abdulkabir, eléyìí túmọ̀ kí wọ́n wà bias. Torí ọmọ yìí ń ba ọkọ̀ àwọn èèyàn jẹ́. Ok, ṣé ọ̀rọ̀ ẹ̀sìn náà ń bàjá sí ni? Ó ń mọ̀kẹ́ àwọn èèyàn, ó ń bully wọn, ó ń ba gbogbo ọkọ̀ wa jẹ́. Ó kọ tèmi náà tó bàjẹ́. Ṣebí ẹjọ́ wọn kọ́ tó dì sí, mo kàn ti gbàgbé ẹ̀ ni, nítorí màmá rẹ̀ mo fi filẹ̀, because mo like màmá mi, mi lè like kí òun yà kan mọ̀ dààmú. Ìdí nìyẹn tí mo fi pé máa lọ. Gbà tí àyẹ̀ ń kúnlẹ̀ tó ń sunkún níwájú mi, ìyá ó sì wá bọ̀, ìyá kí ẹni tó ń pè ní ìyá kó wá fi àyà rẹ̀ báyìí dọ̀bálẹ̀ fún mi. Ìmẹ́ tó ní kí wọ́n bá mi bọ́ọ̀ mi ṣe bọ́ nìyẹn lọ́dún náà lọ́hùn. The sin ta lọ́lọ́run, èmi àti ta lọ́run tábà sì ẹ̀ ló síra wa rí kí n pàdé pẹ̀lú Ọlọ́run ìfẹsẹ̀pẹ̀ ni o. Káyọ̀ mi bàjẹ́ tí n bá ṣe àlọ́sí rí báyìí rí láti gbà tó ti kó ní Ìlọrin, kódà kò wá kí mi lé, kódà kò kí mi lórí fóònù. Ẹ lọ, ó dà, mo ti gbọ́ yìí ní sẹ́pẹ̀. Kí ló dé? Kí ni ẹ dùn mí gan ni? Bàbá Wẹ́sù àbí kí ló ń jẹ́ yìí? Ìwọ nu Ọlọ́run nu, Ọlọ́run bá mi tó dá mi, tó mọ̀ mi, tó mọ̀ mi, tó mọ̀ bó ṣe dá mi, pẹ̀lú pé mi ò lánìyàn bú sẹ́nibọ̀dì. Wàláì, láìpẹ́ yà á jáde sí ẹ fíkù lin anywhere ló ti jáde sí ọ, wàá dẹ̀ mọ̀ pé in bad way ni o. Ó dẹ̀ mọ̀ pé o ṣe Ọlọ́run lára mi. Ẹ̀yin ò tiẹ̀ mọ bẹ́ẹ̀ sí máa ń bo mùsùlùmí ẹgbẹ́ yín láṣìírí. Kí lẹ kéwú orí ibú sí? Wọ́n ní kéwú lásán òwúlò ẹ̀ kéwú àmọ́ ìwà ní sẹ̀dá dẹ́ni re. Kéwú lásán òwúlò ẹ̀ kéwú àmọ́ ìwà ní sẹ̀dá dẹ́ni re. Ẹ níwà kankan tí ẹ lè fi ṣe Islam, torí ó dá ní ìsìlámù pẹ̀lú ẹ. Ṣé ìgbà tó gbọ́rọ̀ lẹ́yìn lẹ́nu sí Sunday Igboho, sẹ́mi ni mo sọ bẹ́ẹ̀? Sẹ́mi ni mo sọ bẹ́ẹ̀? Lúkúdánkú, lúkúdánkú, wẹ́sù dánkú, sẹ́mi ni mo sọ bẹ́ẹ̀? Ṣé bí ṣé n tó gbọ́dọ̀ ní Sunday Igboho, so o lè fi hàkámà aláyà ni, o lè fi dájọ́ lórí mi? Síbẹ̀ ẹni tó lẹ́nu ló lẹ́nu ẹ̀. Sunday Igboho sọ̀rọ̀, òfin dèmi lẹ́jọ́ ká ní bẹ́ẹ̀ ni ó dà ẹja ní bẹ́ẹ̀ nìkan lọ̀rọ̀ yẹn. Sẹ́yìn ò mọ method tí wọ́n fi máa bá yẹn sọ̀rọ̀ ni pé má jẹ́ ń bá ló kọ jẹ́jẹ́ ń pè lẹ́yìn. O ò ṣe lè pè mí lẹ́yìn, o ò ṣe lè pè mí lẹ́yìn. Àfáwọn ní ìyàwó mẹ́ta, Ọlọ́run ọba tó ní ẹ̀san rẹ̀ yóò san àfáwọn ìyàwó mẹ́ta yẹn. Alùsùnà tẹ́yìn mọ̀ pé alùsùnà gidi àfáwọn yẹn ni o. Ó yàwó mẹ́ta yẹn, ah, wàláì tàláì, jẹ́ náà rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run gbọ̀nàgbọ̀nà báyìí la jẹ́ náà rẹ̀ mẹ́ta yẹn. Wàláì azim, kì í ṣe nǹkan káyé bá lè kí, kò ní báyìí lórúkọ jẹ́, kò ní àyèmáyé nǹkan tí àwọn máa ń pè mí lábẹ́lẹ̀ tí ó máa sọ̀rọ̀ àfa kan fún mi, ẹni tó yẹ kó jáde sí á dẹ̀ pè mí. Ṣé Labib ṣẹlẹ̀ wa, alhamdulilayi. Ẹ jọ̀ọ́, àfa báyìí, ẹ jọ̀ọ́, bá wọn sọ̀rọ̀ kẹ́tọ́rọ̀ yìí sọ̀rọ̀ yóò dáa, yóò tẹ̀ ẹ̀mí ẹni sẹ́ẹ̀ márùn-ún kò já. Ó nígbà tí wọ́n ti mọ ẹni tó wọn ó pè, tó wọn ó fi bá a sọ̀rọ̀ tí ó dẹ̀ gbọ́. Òun àtàfà náà ti sọ̀rọ̀ rí láyé. Ó ti kìí èmi gẹ́gẹ́ fúnra mi, ó ti kìí lọ́rọ̀ tèmi náà rí. Èmi ò dẹ̀ wọ́ọ̀rì tèmi tí máa ti gbọ́ pé kíní yóò dá, máa jáde padà ni. Ẹ má bínú tí mo sọ yẹn mọ̀ pé síbẹ̀ èèyàn ni wá. Ọlọ́run kan sọ̀rọ̀, ó tún sọ. Ẹ̀yin ò mọ̀nà tẹ́gbà pèèyàn, tẹ́gbà báyàn sọ̀rọ̀, àfi kẹ́ gbìyàn sórí igbá. Ìwọ́nu Ọlọ́run ní lúkúdánkú, lúkúdánkú wẹ́sù, ìwọ́nu Ọlọ́run nu.
Ó pàdé Ọlọ́run rẹ̀ tó bá yá wàláhì pẹ̀lú àdánwò ló gbà Ọlọ́run. Ìwọ ni Ọlọ́run lúkúdánkú lúkúdánkú wẹ́sù, wọ́n ni Ọlọ́run, wọ́n ni mo fọ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run wọlé àwọn àti mo ṣe nínú ẹ̀sìn yìí, tí mo ṣe nínú ẹ̀sìn yìí, tí mo ṣe bọ́lọ́run ó rí gbogbo yẹn funfun ni. Ọjọ́ orí kọ́nà wàhálà ni àti ìbú ni ìbú ni ìbú ni. Èébú náà bú ọ lúkúdánkú wẹ́sù, èébú náà làwọn èèyàn bú ẹ. Ó mọ́mọ́ sí máa ń fa káàkiri ó di gbá ni tá a fi ọmọlúwàbí wọlé fẹ́ sìn pé lẹ́yìn ẹ̀sìn àjẹyàn kan mọ́. Ó tẹ wàá rí ọkàn wò mọ́ mi lára, kó má lè mi sórí igbá, kó wá bó ṣe lè nọ́mbà mi, kó pè mí pé a gbọ́ nǹkan kan lẹ́nu àfa lẹ́nu ẹ̀ Sunday Igboho, ó ní ẹ like lágbájá, kí wá tí n bá like ta lọ lọ́hùn, kí n pàdé pẹ̀lú Ọlọ́hun. Mi fẹ́ sẹ́kẹ̀ fúnra mi ni o, ìní sẹ́kẹ̀ fún ọmọ bọ̀, mo sẹ́kẹ̀ fún ẹ lálẹ́ àná o. Tó bá gbọ́, mo ṣẹ́pẹ̀ fún ẹ lálẹ́ àná. Lúkúdánkú lúkúdánkú wẹ́sùn náà ìbí mo èmi àti ẹ àti bẹ̀rẹ̀ ọ̀tá nìyẹn o. Wàláì wàá rí mi bẹ̀, ó rí mi wò bí ìran, wàá rí mi wò bí ìran. Màá dé Ọlọ́run sí ọ, màá dé Ọlọ́run sí ọ. Ọba tí mo ní láti jọ yìí tí ń kún mi níbi gbogbo aburú, mi ò torí wọ wàhálà kan rí kí n má bòde mbẹ. Ọba tó fún mi lórí yẹn, àwọn bá mi wá bá ẹ lúkúdánkú lúkúdánkú wẹ́sùn náà ìbí. Ọba tó fún mi lórí yẹn tó ń ṣàánú mi, tí yẹ pé gbogbo táwọn èèyàn ó ṣe tó fi kú, màá sí màá dé kú mbẹ. Ọba yẹn mo rán sí ẹ lúkúdánkú, kó yẹ kó mọ̀ pé o tọ́ṣà heart mi, wọ́n nu Ọlọ́run. Ṣé ẹ lè ṣe prógámù yín láyè fi fọ́tò yẹn sí? Ó dá ẹ̀yin èèyàn, ẹjá sọ kí mo jẹ ṣe, ẹjá ni mo ṣe, àbí tí Sunday Igboho sọ yẹn ká níbẹ̀ náà ni. Ṣé ò lè pè mí ni? Sẹ́yìn ò lè bẹ́yẹn sọ̀rọ̀ lábẹ́lẹ̀, kẹ́ bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ ni pé à ń tẹ̀sẹ̀ yóò dá o. Tẹ́nìyẹn bá sọ pé òun ò gbọ́, ẹ wá lè jáde fún ká káyé gbẹ̀tẹ̀ ti pè é sí àkíyèsí tí ò gbọ́. Wọ́n yà wọ́n mẹ́ta, ò ní gbọ́ ọmọ sí. Ó yà wọ́n mẹ́ta, ò ní gbé ọmọ sí. Ẹ̀sìn rẹ ò ní dàlù mọ́ ọ lọ́wọ́. Bàbá yẹn dáa gan o. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ yà mẹ́ta yẹn, ẹ lọ mọ́ o. Wàláhì, nítorí yà mẹ́ta yẹn, mo lè fẹ́ confuse pé àbí kí n máa sálù súnà ni. Tí n bá rò bẹ́ẹ̀, ẹ wo èmi ni Ọlọ́run Alukurani ni. Tí n bá rò bẹ́ẹ̀, àbí kí n máa, mo ti rórí ẹbí lẹ́rẹ̀ gẹ́. Mo sọ pé mo ní tó bá dé láti Mẹ́kà, mo fẹ́ rí fọ́rọ̀ kan. Mo ti rórí di sí wàláhì, kò bí mi lẹ́rẹ̀ pé kí ni fẹ́ sọ. Mo kàn fẹ́ bí ni pé wá ná, kí làwa ń ṣe tí tó jẹ́ pé ẹ̀yin ò ṣe, táyìn rí bí nǹkan tí ò dáa? Sọ fún mi ná, káyé rẹ̀ fún mi. Mo ti mọ iye nǹkan tí ó kà. Ẹ̀mí gẹ́gẹ́ tí fúnra mi rò pé bí à ń ṣe mòlúdì, bóyá ẹnìkan kú, à ń ṣe àdúrà, bóyá àwọn nǹkan tó wà ná, gbogbo nǹkan tí à ń jóògùn, à ń ṣe kéré, èmi ẹ ṣe, èmi ẹ ṣe. But mo ń wo nǹkan tó lè sọ tẹ́kẹ̀tẹ̀ ha ni ìyàwó mi wà nú ẹ̀ ha náà ni, àwọn ọmọ mi wọ́n ha náà ni. Mo máa ń wí kí ni nǹkan tó yẹ ni yìí lè sọ pé ó jẹ́ nǹkan táwọn ń ṣe nínú súnà yẹn tó fi rí wa bíi pé àwa ń ṣe tí ò dáa, kó kà fún mi kí n máa ṣe. Mo ready láti fún mòlúdì lẹ̀ nítorí ọmọkùnrin àfáwọn àwọn akéwòn ọ̀run yẹn, ìwà rẹ̀ ti dáa jù. Tí a bẹ kọ́ súnà, kọ́ lọ wo ọ̀bọ yẹn. Ẹ̀yin lórí burúkú gbogbo yìí, ẹ̀yin ò dá rárá. Mo fi ní wàláhì tó gbọ́n fi lè sẹ́yìn Nàìjíríà nípa ẹlẹ́bọn àti mùsùlùmí, wàláhì wọ́n wí ni wa. Torí mi ò like yín. Ẹ̀yin irú àwọn ìwọlúkúdánkù yìí, wẹ́sù yìí, ó kàn ṣe blogger ni. Ó wá fi tọ́lọ́hún bojú, òun ṣe bẹ́ẹ̀ pé òun ṣe tọ́lọ́hún. Ká ní pé nítorí ṣe tọ́lọ́hún bá ní ó lè, you can call me now. Ládùú wàhálà mi yìí lóòótọ́ yìí ṣe bẹ́ẹ̀ nìkan o. Mo ṣe fúnra mi díjọ́ ẹ̀sán náà ni o. Mo fi ọkọ̀ mi lẹ̀ kán bàjẹ́ nítorí ẹ̀sìn. Sọ èèyàn mélòó ló ti bọ́kọ̀ tiẹ̀ jẹ́ rí? Lukúdánkù wẹ́sù, sọ iye èèyàn mélòó ló ti bọ́kọ̀ tiẹ̀ jẹ́ rí? Ah, ó máa ṣe bẹ́ẹ̀ alákọ̀wé wèrè kan tó mọ̀wé kan. Ó mọ kí wọ́n òun náà, ó mọ kí wọ́n òun náà. Wọ́n lọ wá stúdíò orí ibú kan, ó gbókọ̀ rẹ̀ sí lẹ́yìn. Èmi tí ráyè gbóná sẹ̀sì yẹn wá o. Lọ sọ́ra rẹ o, ó jẹ sọ́ra rẹ o, sọ́ra rẹ o. Ọlọ́run yọ sọ láìpẹ́ yìí, wàá rí kọ́lọ́run yọ sọ fi nafsin wà nafasin. Àdàbí tó bá yẹ pé n tó sọ bẹ́ẹ̀ lọ́lọ́gùn wọ́n tí ó sì fídíò mi tí mo ṣe, kí ló dé? Kí ló kàn yín bẹ́ẹ̀? Nítorí pé Sunday Igboho kan sọ pé kódà mo like ọmọ yẹn o, ebi ẹni wọn náà fi sọ. Ṣé mi mo sọ ni? Ṣé mi ni mo sọ ni? Wàláhì mùsùlùmí, wàláhì ẹ̀dá o, wàláhì tí ìbáyọ̀ pé ojú ọ̀nà yìí jẹ́ ojú ọ̀nà tí Tí ẹ mọ̀ pé òdodo ni. Ah, wọ́n láyé yóò kó bẹ́ẹ̀ ni o, ẹ dá o, ò ní ṣeré fọmọ rẹ. I know bí ẹ̀ka ṣe ṣeré fọmọ tó bí, ó máa dùn ẹ́ pé ẹnìkan pàtẹ ọmọ rẹ sórí igbá ń bà lórúkọ jẹ́. Ládùú wàhálà mi ò tiẹ̀ ronú pé bàbá kan ìyá kan ló bí mi náà. Mo fẹ́ sọ mí dẹni ẹ̀kọ́ ọlọ́run gbọ́ ẹ̀wọ̀n èèyàn. Ẹ̀yin èèyàn kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ èèyàn gidi, ẹ jẹ́ n sọ fún yín, Chief Sunday Igboho kan sọ tí wọ́n ní. Èmi ní àti lọ́dọ̀ Chief Sunday Igboho bí irú àná àtòní òní jimá yìí la dá pẹ̀lú wúmà yẹn. Ọmọ ìlú wọn yìí náà ni, àbúrò wọn ni, ọmọ Ìgbòho lẹ́ni yẹn, àbúrò wọn ni. Wọ́n ní wọn ò gbé kọ́ọ̀lù wọn mọ́. Àtẹnìkan tó náà fẹ́ travel out pé ọ̀dọ̀ wọn ló fẹ́ dé sí ní Germany tí mo fẹ́ bẹ́ẹ̀ tó ń ṣe ọ̀rọ̀ ìrìn àjò yẹn, wọ́n ti parí ẹ̀. Òní àbọ̀ àná àbọ̀ òní lálá dọ́dọ̀ wọn. Mo ní mi ò lọ mọ́ torí ẹ̀. Wàlánàtúláhì alàlìkàsíbìn tó bá kí lọ́run mo pa kí n pàdé pẹ̀lú Ọlọ́run tó dá mi, because kí ni ẹ̀ dùn mí gan tó ní mo wo fídíò yẹn pé ah, kí ni sífù ń wá mi bíi ọmọ yìí wọn bá filẹ̀, ẹ̀yin ti di bàbá gbogbo èèyàn, ẹ̀ lè wà mí kan kódà kẹsì wàá mú kẹwàá fà fọlọ́pàá kẹtọ̀ ẹ̀ ń sọ lọ síbi Ọ̀yọ́ State ń bí kẹwàá jọ sọ̀rọ̀ lórí ẹ̀, àbí kẹ́yìn gangan fúnra yín kẹ́ẹ̀sì ní Ìlọrin. Kò sẹ́ni tí ó rí yín láàrin wa tí ò ní fẹ́ gbọ̀wọ́ yín. Ọ̀rọ̀ ní yọ bìlápò, òun náà ni mo ń yọ ìdà nínú apó àbí akọ̀sí náà pè ní. Ìtí mo sọ fún Kàbírù nìyẹn. Tèmi àti Sunday Igboho bá ti sọ̀rọ̀ látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, lẹ́yìn calling tí mo call wọn nígbà tí mo wà ní London, nígbà tí wọ́n tán criticize mi lórí ọ̀rọ̀ àwọn tí ọ̀dọ́ wa lọ́wọ́ ní Ìgbónà, pé mi mo ní pé káwọn àwọn ìrẹ́kùn mọ́ wá tí mi ìdẹ̀mọ́ gangan, tí mo pè wọ́n lórí fídíò tí mo ṣe nígbà tí n ṣe fídíò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tí mo pè wọ́n láti gbà yẹn, èmi àti Sunday Igboho tàbá tún sọ ẹ̀ ló síra wa, Ọlọ́run kí n pàdé pẹ̀lú ẹ̀ pẹ̀lú àgbákò níbi ọ̀rọ̀ yìí. Mi àti Sunday Igboho àti sọ̀rọ̀ báyìí, àwọn kan wí tẹ́wọ̀n wí lẹ́nu ni sẹ́yìn tẹ́ wí yẹn ní sísẹ́ ẹlẹ́fi dájọ́ lẹ́mi lórí ní síbẹ̀ rẹ̀ kéwú. Ìwọ́nu Ọlọ́run Lukman Danku Wesu náà ìbí ìwọ́nu Ọlọ́run mo fà á lọ́wọ́ tó dá ẹ lọ́wọ́ wọ́nu Ọlọ́run. Àwọn ìyàwó rẹ̀ sì ń rí ọ tó ń rí náà báyìí lórí express tó bẹ̀rù tẹ́lá àbí Ọlọ́run ajáde ṣe láìpẹ́ yìí. Wàláì tàláì, ọba tó dá mi, tó mọ̀ mí, tó mọ̀ pé mi kíní kíní kíní, kódà ẹni tó ṣèkà fún mi gan mi ò ṣèkà fún padà mọ́ báyìí lọ́lọ́ lọ́wọ́ ni. Àmì eléyìí dùn mí gan o. Lukman Wesu Danku, ìwọ́nu Ọlọ́run mo fẹ́ ṣépè fún ọ ni, but fídíò yìí mo ṣe lánàá ní alẹ́ àná, èyí tí mo ṣe yẹn, mo ní káwọn ọmọdé yẹn pé ẹ háìdì ẹ̀ ni tó ní mo ti blow jù mbẹ́. Mo ṣẹ́ fúnra mi débi jẹ́ pé ẹ tó bí mi kan tó bá gbọ́ wọ́n bù sẹ́kún ni. Mo wá ṣẹ́ fún wọn náà, mo ṣẹ́ fún ìdílé, mo ṣẹ́ fún ìdílé rẹ. Tó bá gbé tó wí bẹ́ẹ̀ ni lóòótọ́, èmi àti ẹ, wàláhì, èmi àti ẹ wájú Ọlọ́run àròjọ. Ẹ̀yin ò mọ́mọ́ sí máa ń pèèyàn lábẹ́lẹ̀ pé àfa ẹ̀gbọ́n tá a gbọ́ ọ, èmi kọ́ mo sọ̀rọ̀, mo gbọ́ lẹ́nu Sunday Igboho. Àfa ẹ̀gbọ́n tá a gbọ́ lẹ́nu Sunday Igboho, ó lè like ẹ̀yin náà, ó lè like ọmọ yìí. Ẹlẹ́kẹ̀ẹ́ yìí náà wò ná wájú wo tí báyìí kó o lọ́pọlọ wájú wo ní fi like ta lọ́lọ́run, ẹni tó bá mi lórúkọ jẹ́, tó bọ orúkọ mi jẹ́, tí mo kàn yẹn lẹ́gbẹ̀ẹ́ kó máa lọ, kí ìwọ nu Ọlọ́run ló máa lọ. Ó mọ́mọ́ ẹjẹ́ sí lọ́rin ni mi máa ń sọ máa lé bẹ́ẹ̀ níta gbéra nínú màá bàjẹ́. Ẹni tó ya Kùránì, ẹ̀yẹ kò ní láìkì dára Ọlọ́run nínú mùsùlùmí, wàláhì kọ́ mọ́ wọ̀nà, wàláhì kọ́ mọ́ wọ̀nà. Bẹ́ẹ̀ bá láìkì dára Ọlọ́run nínú mùsùlùmí yóò wọ̀nà. Bẹ́ẹ̀ mo sọ fún yín, bìgẹ́rì ìsàbì wọn ò ní bí kankan àyàfi tó bá tẹ́ǹjì wa rẹ̀, torí pé àlè sọ pé ẹ̀ǹdì nìyẹn, torí Ọlọ́run ló mọ bó ṣe ń tó nǹkan. Ìfẹ́ sẹ́pẹ̀ ni o, wà látàlá ìbílẹ̀ àṣìláwà, torí pé èpè yẹn ń gùn mí bí kí n ṣẹ́ tó yẹ bílífù nínú èpè pé Ọlọ́run ọba ní máa ń gbà àdúrà, ní máa ń gbèpè. Tó bá gbé tí mo ṣe ni mò ń sọ, àbí tí mo tún wá ń fi ìfòjú ṣépè, Ọlọ́run mọ̀ nǹkan tí ń bà mí nú jẹ́. Bí wọ́n ṣe rí imú yẹn kò dùn mọ́ mi. Mo rí Sunday Igboho bí ẹni tí kò jẹ́ kí èrò mi ó ṣẹ. Bẹ́ẹ̀ ni àwọn kan wí tiwọn ni, àwọn kan wí tiwọn ni náà kọ́sì máa yẹn like mi, wọ́n ní wọn kí mi náà like àwọn. Mo dẹ̀ sọ fún wọn pé ẹ lè sọ̀tà Ìsìlámù kí n like yín o. Wọ́n ní wàhálà àwọn sọ̀tà Ìsìlámù tó làbí mùsùlùmí ló pọ̀ náà ọ̀rẹ́ mi.
Kódà yìí ní Kírísítẹ́nì lọ́rẹ̀ gbẹ gbogbo àwọn àfa, àwọn mùsùlùmí náà mo ní àwọn kan ṣe tàwọn ní nígbà yẹn ni o, kì í sọ̀rọ̀ eléyìí o. Nígbà tó ń sọ̀rọ̀, mo ní Fúlàní tẹ̀ ń dakọ̀ yìí, tẹ̀ ń dakọ̀, mo ní àwa Fúlàní náà ní tẹ́tí kò wá lọ́mọ Sùdánù, ọmọ gbé ọmọ òwò ọmọ ibìkan náà lè yóò jẹ́ èèyàn sáré ń jábọ́ láti sánmọ̀. Ó sì ní àwọn ò bá Fúlàní já o, wàláhì àwọn bá Fúlàní já o. Àwọn mistake kẹtì wáyé rí dé, Ọlọ́run mọ̀jà káwọn ṣe mistake yẹn mọ́. Àwọn ò bá Fúlàní já o, àwọn tó ń dàlúrú làwọn bá jà o. Àwọn bá Fúlàní já, mo ní ẹ àwọn Fúlàní tẹ̀ ń dakọ̀ yẹn, ọba àlọ́ ní Fúlàní ni, ọmọ ọba àlọ́ ní lèmi. Ẹ lè takùn ràn wá kí n máa wò yín ràn, kò possible. But ẹ̀yin mùsùlùmí, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Ìsìláàmù lẹ́ní ẹ níwà irú dáńkù wẹ́sù Lukman dáńkù náà ibi wẹ́sù yìí wọnú Ọlọ́run. Mo fà Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run wọlé abọ́lọ́ yìí ṣe dùn mí tí ń dùn mí tí ń mọ tí mo lè sọ mọ́. Mo fà Ọlọ́run lọ́wọ́, ọba mi tó bá yẹ kí lóòótọ́ ló dùn mí lóòótọ́, wàá rí láìpẹ́ yìí. Tágé tó sọ ká níbẹ̀ ní lóòótọ́, èmi náà rí láìpẹ́ yìí. Àmọ́ ká ní kò rí bẹ́ẹ̀, wàá rí láìpẹ́ pé Ọlọ́run àbá ẹ̀ in bad way. Wo salamu aleykum, ìfẹsẹ̀gbẹ̀ ni o, kí wọ́n tún bá fídíò lè jẹ. Bàbá nígà jagun lakula khairi, wọ́n bá mi sọ̀rọ̀ lánàá bíi 3 hours, bíi tó 3 látọ̀ sùn tó 3. Wọ́n ní wàhálà gbogbo nǹkan tó wà níbi ọ̀rẹ́ làwọn máa o. Mi ì tiẹ̀ sínú fíìmù rárá rárá, mi ì tiẹ̀ sínú fíìmù rárá rárá. Tó láwọn sọ̀rọ̀ pẹ̀lú Sunday Igboho kí lámọ́lẹ̀. Àwọn àfáà tí Sunday Igboho ń rí fáà sí, àwọn mọ̀ wọ́n, àwọn sọ̀rọ̀ pẹ̀lú wọn. Èyí tẹ́ ẹ̀ síbẹ̀ rárá rárá, kódà kò sí gbólóhùn mi kan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì lóòótọ́, èmi àti Sunday Igboho, látìgbà tí mo ti wà London bíi almost 3 weeks sẹ́yìn báyìí ni mo bá wọn sọ̀rọ̀ kẹ́yìn. Nígbà tí mo ti wọ Nàìjíríà yìí láti bí 2 weeks báyìí, ìhà àtijọ́ ṣe ẹ̀ló àìsíra wa. Tákìmì àti Sunday Igboho ti ṣe ẹ̀ló, àbí mo ti ráyàn sí wọn, wọ́n wá mèrò mi, èrò wọn wá jẹ́ pé kán bá wọn mú ọmọ wèrè yẹn ní àbí kíni kankan. Èmi nu Ọlọ́run nu, kí n pàdé pẹ̀lú Ọlọ́run. Mo mánéjì pé yẹn ni o, ìfẹsẹ̀pẹ̀ yẹn ni o. Ṣùgbọ́n gbọ́nù wẹ́sù náà ibi dáńkú ìwọ́nu Ọlọ́run nu, mo fọ Ọlọ́run lọ́wọ́. Ọba mi tó máa bá mi tẹ́kẹ̀ àti ń dùn mí, a bá ń tẹ́kẹ̀ ọ̀rọ̀ yìí láìpẹ́ yìí, wàá mọ̀ pé èmi ló bà ló kọjá lọ́run fi wá bá ẹ̀. Salamu aleykum.